Irọ́ wọn pa fún yóò. Aláàfin làgbà ọba o. Aláàfin làgbà ọba. Ẹ bá bẹ́ẹ̀ nìkan díje rẹ̀, kò tí ẹ̀ ṣe jiyàn ni. Torí pé Aláàfin wà supreme ní Yorùbá race ju àwọn yòókù lọ. Ọọ̀ni kò lẹ́tọ̀ọ́ àti bá Aláàfin du oyè rárá, tàbí yóò bá du àgbà rárá. Ó kéré sí Aláàfin. Ọọ̀ni, ẹni ọba mọ̀ dáadáa, tó bá sì ń fẹ́ àlàáfíà, kó jẹ́ kí ọ̀nà ọlọ́jọ́ kò jẹ́ ọ̀làjú ti bàǹkà jẹ́. Wọn ò gbọ́dọ̀ jẹ́ Ọọ̀ni lẹ́yìn Aláàfin. Wọn ò gbọ́dọ̀ jẹ́ Ọọ̀ni lẹ́yìn Aláàfin. Kí wọ́n tó lè jẹ́ Ọọ̀ni, wọ́n lè jẹ́ Ọọ̀ni, wọ́n sọ Aláàfin náà wà fọwọ́ sí lọ́fẹ̀ẹ́sẹ̀ sí. Ẹ rí i pé ní gbogbo ààfin pátápátá po, ààfin Aláàfin òun nìkan náà ló ní court, ó sì ní magistrate, ó tún ní Supreme Court.
Nínú kọ́nù.
Nínú ọ̀nà ààfin náà, Aláàfin kò sí ọba náà nílẹ̀ Yorùbá, kò sí ọba náà nílẹ̀ Ìgbò tó ní bẹ́ẹ̀. Nígbà tí ogun délé rẹ̀ níjọ́ kìnìún àná, bá Aláàfin lọ́ba wọn, gbogbo ọba Yorùbá láyè ọ̀dà èdè tá à ń sọ nǹkan sédè Ifẹ̀ ni.
Èdè Yorùbá ni, èdè Ọ̀yọ́ ni.
Èdè Ọ̀yọ́ là ń sọ. Tí Yorùbá bá lọ sí ogun, Yorùbá ṣẹ́gun.
Àṣẹ.
Kí wọ́n sọ pé kí wọ́n lọ wọnú gbogbo inú ìwé pátákó ibi tí Yorùbá ti pàdé ogun tí wọ́n dìfìtì Yorùbá rí. Ọ̀ọ́ni tí ń bá Aláàfin du oyè, mi ọgbà pé Aláàfin ẹgbẹ́ Ọ̀ọ́ni ń bá Aláàfin du oyè o. Ọmọ ó yẹ kó mọ̀ pé Aláàfin ni àgbà ọba. Aláàfin mẹ́bí Ọ̀ọ́ni gan nígbà tí nǹkan fẹ́ dàrú, bí wọ́n bá bẹ Aláàfin kó dáríjà wọn. Tó bá bá Aláàfin tí má bá du ipò, ó ti ṣìnà o. Ó ti ṣìnà o. Ẹ sọ fún bẹ́ẹ̀, ó ti ṣìnà. Kò yẹ kó bá Aláàfin dupò rárá rárá. Aláàfin ni bàbá rẹ̀. Aláàfin ní wọ́n jẹ́ ọ̀nì bàtà wí kò lẹ́tọ̀ọ́ àti bàjẹ́ wọn bá du oyè. Bóyá àwọn olóṣèlú kan kan, bóyá wọ́n wà ní wọn ní fíìmù báyìí, kò yẹ kó lè máa ṣe bẹ́ẹ̀, kó lè gbọ́ alájọ. Ọ̀ọ́ni kì í sọmọ Oòduà. Bẹ́ẹ̀ ni, Aláàfin ọmọ Ọ̀rànyàn ni. Nígbà tí wọ́n fi wà ní péréko, kò sẹ́ni tó lè bá Aláàfin du oyè. Aláàfin ni wọ́n kọ́ nígbà tẹ̀yìn alága, tẹ̀yìn alága, tẹ̀yìn Aláàfin ni alága gbogbo lọ́balọ́ba nílẹ̀ Yorùbá yìí. Ó sì ní àgbà ọba nílẹ̀ Yorùbá yìí. Kò sẹ́ni tó lè bá du láíláí. Ẹni tó bá bá du, oúnjẹ òun ni. Ẹni tó bá bá du, Oúnjẹ òun ni.
Oúnjẹ òun ni.
Ẹni tó bá du, ó ń ṣe alájọbí. Kò sí ọba kankan nílẹ̀ Yorùbá káàró jire tó lè máa bá Aláàfin du oyè tàbí lè bá du ipò. Aláàfin làgbà ọba o. Àwọn tí wọ́n bá du, kí wọ́n lọ tọrọ àforíjì.
Wọ́n lọ túbá.
Wọ́n lọ túbá lọ́dọ̀ rẹ̀, wọ́n lọ túbá. Ọ̀ọ́ni tí ń bá Aláàfin du oyè, mi ọgbà pé Aláàfin ẹgbẹ́ Ọ̀ọ́ni ń bá Aláàfin du oyè o. Ọmọ ó yẹ kó mọ̀ pé Aláàfin ni àgbà ọba. Aláàfin mẹ́bí Ọ̀ọ́ni gan nígbà tí nǹkan fẹ́ dàrú, bí wọ́n bá bẹ Aláàfin kó dáríjà wọn.
Ṣé Aláàfin tòní àbí tàná?
Aláàfin tẹ tọ́lọ yìí.
Aláàfin àná.
Aláàfin àná tọ́lọ yìí. Wọ́n wá bẹ Aláàfin, èmi àti Ògúnmọ́lá, ó ti kú báyìí o, àti àwọn mẹ́ta ni. Bàbá Ògúnmọ́lá, Chief Ògúnmọ́lá, èmi ní àjọ lọ síbẹ̀, àjọ lọ sí Ilé Ifẹ̀.
Nígbà tí wọ́n wá tán, Bàbá náà wá tó rẹ́yìn náà lọ.
Nígbà tí wọ́n wá tán. Ọmọ tó wí o, ọmọ ọjà, ọmọ ọjà, ọmọ mi ló ṣe. Aláàfin ló bá fún Ọọ̀ni.
Ọ̀ọ̀ni.
Nígbà tá a fi lọ, ó ṣe dáadáa ńgbà náà. Bó ṣe ó ní bàbá òní Aláàfin tó sọ fún èmi bàbá àti bàbá Ògúnmọ́lá nìyẹn. Bó ṣe á di, ó ṣe á yí bírí tó wá di pé ó wà fọdà rẹ̀ wí Aláàfin. Kò sí Aláàfin ilẹ̀ Yorùbá, kò sí ẹni tó lè bá Aláàfin dúró. Ẹni tí ìbá dà bẹ́ẹ̀ tí ó lè ní Benin. Àmọ́ Ọọ̀ni, bóyá àwọn olóṣèlú kankan, bóyá wọ́n wà ní wọn ní fíìmù báyìí, kò yẹ kó lè máa ṣe bẹ́ẹ̀, ó lè gbọ́ alájọbí.
Yorùbá wípé lákàlákà ò ṣeé fi làjà, ìjà kì í dúró bí ó bá rọ̀. Wọ́n ní bí ó bá dúró sí kòtò, a sì dúró sí gegele. Mú kí yín níbi ẹ ti ń wò wá, ọ̀dẹ̀ òdùnbí. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ tèmi. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí lónìí lónìí, ẹ tún wò ó lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Olóyè Yunus Odùṣínà, amúlùdùn ìlú Lábàáìwá ní Ìtòkò tuntun l'Abẹ́òkúta wà pẹ̀lú mi. Mo kí yín, ẹ kú déédéé wòye sá.
Tó a kí gbogbo ojú àti etí tí wọ́n ń wo Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV jákèjádò gbogbo àgbáńlá ayé. A kí yín o wípé ojú tẹ fi ń wo ìkànnì yìí, ojú náà kú ní fọ́, etí tẹ fi ń gbọ́, etí náà kò ní di o. Aburú ó kéré ó tóbi, èmi a máa wí pé kò ní sọlẹ̀ lọ́ọ̀dẹ̀ ẹnìkọ̀ọ̀kan wa. Akúkó lè dá eléyìí tí gbogbo wa ń bá kiri.
Fídíò tó bẹ̀rẹ̀ ètò yìí níbi tí bàbá kan tó ti ń fi ìtara kokoko sọ̀rọ̀ wípé Aláàfin kì í ṣẹgbẹ́ Ọ̀ọ̀ni o. Àwọn àlàyé ọ̀rọ̀ tí bàbá yẹn sọ, lójú ìwòye tiyín, báwo ló ṣe mú ọgbọ́n dání tó?
Ẹ ṣé. Èmi ti ń wò tẹ́lẹ̀ pé ọ̀rọ̀ Aláàfin àti bàbá wa Ọọ̀ni wípé bóyá ó ti ń lọ sísàlẹ̀ omi ni. Èmi ò mọ̀ pé àwọn kan tún wà tó jẹ́ pé a máa jìkúrú kó tán, wọ́n tún máa gbọ́n wẹ̀ sínú àwo táǹgàràn. Àwọn Yorùbá bọ̀, wọ́n ní àgbà kì í wà lọ́jà kórí ọmọ tuntun ó wọ́. Àmọ́ àwọn àgbà kan wà tí wọ́n ní làákàyè, Orí ọmọ yẹn wọ́n á tẹ̀ rẹ́. Kódà wọ́n á máa fi nági ni. Irú àgbà bẹ́ẹ̀ òun ni irú bàbá tí a rí fọ́nrán yẹn.
Àwọn kan mọ̀ ń sọ pé bàbá yẹn mà ti máa lọ́jọ́ lórí.
Bó bá ní ọjọ́ lórí, làákàyè ńkọ́?
Irọ́ wọn pa fún yóò. Aláàfin làgbọ́ ọba o. Aláàfin làgbọ́ ọba. Ẹ bá bẹ́ẹ̀ nìkan díje rẹ̀, kò tí ẹ̀ ṣe é jiyàn ni, torí pé Aláàfin wà supreme ní Yorùbá race ju àwọn yòókù lọ. Ọọ̀ni kò lẹ́tọ̀ọ́ àti bá Aláàfin du oyè rárá, tàbí yóò bá du àgbà rárá. Ó kéré sí Aláàfin. Ọọ̀ni ẹni ọba mọ̀ dáadáa, tó bá sì ń fẹ́ àlàáfíà, kó jẹ́ kí ọ̀nà ọlọ́jọ́ kò jẹ́ ọ̀làjú ti bàǹkà jẹ́. Wọn ò gbọ́dọ̀ jẹ́ Ọọ̀ni lẹ́yìn Aláàfin. Wọn ò gbọ́dọ̀ jẹ́ Ọọ̀ni lẹ́yìn Aláàfin. Kí wọ́n tó lè jẹ́ Ọọ̀ni, wọ́n lè jẹ́ Ọọ̀ni, wọ́n wà sọ Aláàfin náà wà fọwọ́ sí lọ́fẹ̀ẹ́sẹ̀ sí.
Èèyàn lè lọ́jọ́ lórí orí àgbàlagbà oníkógbà ìmọ̀ràn. Ǹjẹ́ wọ́n mọ̀ bóyá ìmọ̀ràn tí ó gbà ẹ́, bóyá ìmọ̀ràn tí ó fi ṣìnà ni? Ẹ̀yin náà ẹ wo gbogbo irú àwọn ọ̀rọ̀ tí bàbá yìí sọ látòkè délẹ̀. Ẹ rí wípé nínú comment section, mi ì rí ẹnìkan tó kọ orin eré kí bàbá yẹn bí ọjọ́ orí wọn ṣe tó. Kódà ojú ń gbà mí tì wípé èmi náà jẹ́ àgbàlagbà, so àgbàlagbà kan á lè máa wá sọrú ọ̀rọ̀ báyìí tí àwọn ọmọ kéékèèké wọ́n máa wá yọ̀ṣù tìètè sí irú àgbà bẹ́ẹ̀. Yẹ rí i pé ó ń dojú ti àwùjọ àgbà.
Ẹ rí i pé ní gbogbo ààfin pátápátá po, ààfin Aláàfin òun nìkan náà ló ní court, ó sì ní magistrate, ó tún ní Supreme Court.
Nínú kọ́nù.
Inú ọ̀nà ààfin náà Aláàfin, kò sí ọba náà nílẹ̀ Yorùbá, kò sí ọba náà nílẹ̀ Ìgbò tó níbẹ̀.
Kò dẹ̀ dojú ti àwùjọ àgbà, ara ẹ̀ ló ń dojú tì.
Àwọn kan sọ wípé ẹ kò sí bọ́mọdé ṣe lè lásọ tó kò lè lákìísà bí àgbà. Ẹ gbọ́ irú ti bàbá yìí ṣòwe yẹn.
Ẹ wá.
Orí rẹ́gí.
Ẹ̀yìn wọ́n ní bọ́ kò sí bọ́mọdé ó ṣe ní aṣọ tó àbí tí ó lákìsà bí àgbà. Àwọn àgbà kan wà tí ò láṣọ lára débi pé wọn ò lákìsà.
Ṣé irú ẹ̀wọ̀n bàbá eléyìí ni?
Ààrẹ ẹ̀yin náà tiẹ̀ kọ́kọ́ wo appearance bàbá yẹn náà.
Pé nígbà tí ogun délé rẹ̀ níjọ́ kìnìún àná, bọ́lá àfin lọ́ba wọn, gbogbo ọba Yorùbá láyè ọ̀dà èdè tá à ń sọ nǹkan sédè Ifẹ̀ ni.
Èdè Yorùbá ni, èdè Ọ̀yọ́ ni.
Èdè Ọ̀yọ́ là ń sọ.
Dìde kó ṣẹ́tù sí Nàìjíríà. Dìde kó ṣẹ́tù sí Nàìjíríà. Kò yé wa mọ́ o, Ọlọ́run jọ̀wọ́ wá dá sí o.
Jésù dìde, kó ṣẹ́tù sí Nàìjíríà, Ọlọ́run wa.
Agbádá náà wọ̀.
Ṣé béèyàn ṣe ń wọ agbádá nìyẹn? Ṣé nínú gbogbo agbádá tí èmi ti ń wọ̀ lórí ètò, ṣé irú èèyàn ni mò ń wọ̀? Ẹ̀yin dẹ̀ wo fìlà ẹ̀, ẹ wo bó ṣe dé fìlà. Ṣé látijọ́ tá a ti ń ṣètò ẹ tí ì rí mi kí n dé fìlà ọmọ ọ̀tá náà?
Ọwọ́ ọ̀tún báyìí náà dé sí.
Ṣé ẹ̀yin náà ẹ rí bó ṣe fà á? Ẹ rí pé fìlà ọmọ ọ̀tá náà ló dé. Tá a bá wo bàbá yẹn lọ, tá a bá wo bọ̀, láti kékeré ẹ̀ náà ni ò ti wúlò láwùjọ. Bẹ́ẹ̀ ni àṣà lọ́mọ, irú nǹkan wo ni ó ń fi lélẹ̀ fún àwọn ọmọ ẹ̀? Ṣé àgbà nìyẹn ṣá? Ẹ̀yin náà wo bó ṣe ń sọ̀rọ̀. Àwọn ọ̀rọ̀ kan wà tó jẹ́ pé lẹ́nu àgbà bẹ́ẹ̀ yẹn kọ́ ni ó ṣe jáde. Tó o bá tiẹ̀ fẹ́ correct àwọn issue, kì í ṣe bó o ṣe ń sọ yìí. Ọmọ ọ̀ta gbà tout, òun náà ni bàbá yẹn.
Ṣáwá lè sọ pé bàbá yìí wọ́n ń sọ̀rọ̀ bíi àgọ̀ ni, ẹ̀bọ̀ ẹ̀yin ò gbọ́dọ̀ sọ pé àgbàlagbà gọ̀.
Èèyàn lè sọ ọ́n. Bẹ́ẹ̀ ni, àgbàlagbà tó bá rìnrìn ẹ̀ á sọ fún wọn pé báwo lè ṣe dàgbà tẹ́ gọ̀ báyìí? A máa ń sọ. Ẹ̀yin náà lọ wo comment section ní orí ètò yẹn. Mi ì rí ẹnìkan tó kọ orin eré kí bàbá yẹn. Ṣé gbogbo àwọn èèyàn tí wọ́n ń sọ̀rọ̀ yẹn á wà, ṣé gbogbo wa pátá náà wọn wá mọ nǹkan tí wọ́n sọ ńbẹ̀ ni? Mo ti sọ fún yín pé tí n bá ń wo fọ́nrán kan, mo ní mi kì í tètè wo fọ́nrán yẹn bí kò ṣe àwọn nǹkan táwọn èèyàn sọ ńbẹ̀.
Ni mo máa kọ́kọ́ ń wò.
Ẹ máa ń sọ, mo fẹ́ wá àwọn ìbéèrè yẹn ni, ẹ máa tẹ̀síwájú ọ̀rọ̀ yín, mo fẹ́ wá àwọn comment yẹn ni.
Ẹ lọ wò mo yẹn ni mo máa kọ́kọ́ wò. Tó tí n bá wò ó, bó bá jẹ́ pé nǹkan tí àwọn èèyàn sọ ń bẹ̀ yẹn, màá wá ṣẹ̀ṣẹ̀ lọ wo ọ̀rọ̀ tí ẹni yẹn sọ, bóyá wọ́n ń fi comment yẹn o, wọ́n fi ń ṣe kèéta ẹni yẹn ni o, àbí wọ́n fi ń tàbùkù ẹni o. Nígbà tí n bá gbọ́ nǹkan tẹ́ni yẹn sọ,
Ẹ wà mọ̀.
Ìyẹn ni màá wò pé àhán, tẹ́ ẹ bá gbọ́ nǹkan tí bàbá yìí sọ, ẹ rí i pé gbogbo comment tí àwọn èèyàn comment ń bẹ̀ yẹn, mo nǹkan wọ́n sọ ń bẹ̀, wọn ò fi tàbùkù ẹ̀.
Ẹnìkan ní àgbà kò kan ọgbọ́n, ó mà ṣe o.
Yà wọ́n pé mo ti sọ ń bí náà.
Ẹnìkan ní ṣiṣẹ́ ṣiṣẹ́ kì í bá ní lágbà, kékeré ní tí bá ní lọ.
Ló ti ń bá ní. Dànìdànì kì í bá ní lágbà, kékeré ní ti ń bá ní lọ, ẹnìkan ìbíwèrè lóòjọ́.
Ẹnìkan wá fi kún pé ṣé ojú òde máa ti àwọn ẹbí bàbá yìí ṣá? Ẹnìkan ní, "Yes papa, you are right." Irú yẹn ń kọ́.
Àwọn ọmọ ẹ̀ nìyẹn.
Ẹ rò bẹ́ẹ̀.
Àwọn ọmọ bàbá nìyẹn.
Ẹnìkan ní nàwa o. Ẹnìkan ní ẹnu rẹ̀ lẹ́wà yẹn, ìjà àgbàlẹ̀ ń jà títí Fúlàní fi ń dà wá láàmú. Níbo la tún já sí báyìí? Ẹlòmíì ní, "This is one of those occasions when wisdom and knowledge does not reflect in age.
Age.
What is the historical background to this Baba's claim?"
of this baba? Oh, okay. Of this baba's claim.
Ẹnìkan Claim. Ẹnìkan wá dáhùn padà pé because he has said the truth you don't want to hear.
Àwọn ará Ọ̀yọ́ nìyẹn tó tí wọ́n so mọ́ òun. Yàrá gbọ́dọ̀ èèyàn méjì sìn. Ẹ bá dẹ̀ wẹ́ni tó sọ pé because the baba said the truth yẹn, ẹ lọ wò ó, lè jẹ́ni tó kọ́ sọ̀rọ̀ lákòókò, òun ló reply ẹni yẹn.
Ẹnìkan ní Wọ́n tún wá ní ẹlòmíì ní, "This old cargo must be a tout since his younger age."
Èmi nìyẹn.
Wọ́n ní àgbà kò Wọ́n ní àgbà kò wípé kí ènìyàn ní ọgbọ́n lórí.
Èmi nìyẹn. Èmi ni mo sọ pé this old cargo must be a tout when he was young.
Bẹ́ẹ̀ni. Tout. Ẹlòmíì tún ní, "Who is the father of Ọ̀rànmíyàn?"
Nígbà tó ń
Ẹlòmíì ní, "But I thought they said àgbàlagbà kì í ṣe láńgbáláńgbá. So disappointed in this old man, with due respect." Àwọn tó ń fi ọ̀wọ̀ hàn.
Àwọn Bẹ́ẹ̀ ni.
Ẹnìkan ní gbogbo àwọn èèyàn Àgọ́dọ̀yọ́ ti fi Àgọ́dọ̀yọ́ ti fi
Àgọ́dọ̀yọ́. Ẹ má sọ ẹ má sọ nǹkan tí yẹn sọ lágbára ń bẹ̀.
ńlá sọ́mọ̀ yẹn lágbára o. Ọlọ́run níjà forí gbálẹ̀.
Àmín.
Wọ́n ní Aláàfin is only superior to those in his axis area and close proximity to his palace. Ìgbà tẹ́lòmíì ó sọ bí ó ní Aláàfin was recognized during the slave trade and everything is over. Make Aláàfin, ah, ọ̀dà ẹnu mi kọ́ náà ti gbọ́ pé bàbá tíṣà kú, ṣùgbọ́n n tán kọ́ ń bẹ̀ mo kà á. Wọ́n tún ní, "But did Ọ̀rànmíyàn not leave the position of Aláàfin to go and become Ọ̀ọ̀ni?
tó wá padà lọ sí Ifẹ̀ tó lọ jẹ́ Ọ̀ọ̀ni.
What would motivate Ọ̀rànmíyàn to leave a greater post to a lesser one?
Tó wá lọ-
Ah, would that not be stupid? How can you say Aláàfin is the father of Ọ̀ọ̀ni and also that Ọ̀ọ̀ni is not a son of Oduduwa? The inconsistencies and contradictions are too much." Kí lẹ rí sí yẹn?
Inú mi dùn fún ọ̀rọ̀ tẹ́ni yẹn sọ. Òun náà ló jẹ́ kí n sọ ṣáájú tẹ́lẹ̀ wípé irú ibi téèyàn bá rò pé òun ó bá ọgbọ́n, téèyàn bá bá àgọ̀ níbẹ̀, àmọ́ ọdún ní yéye.
Bá àgọ̀ ńbẹ̀.
Èmi ò rò yí pé irú àwọn bàbá yìí wọ́n lè ṣì wà nídìí pé kí wọ́n máa da nǹkan rú. Ìdí màdàrú òun náà ni èmi rí pé àwọn bàbá yìí wà, wọn sì nídìí ká tún nǹkan ṣe. Ẹ rí i pé nínú ọ̀rọ̀ bàbá, wọ́n sọ̀rọ̀ kan, wọ́n ní wípé Aláàfin, I mean Ọọ̀ni, Wípé ṣe bó lọ bá Aláàfin àná, ó dọ̀bálẹ̀ wípé kí wọ́n tọ́ òun sọ́nà. Ẹ ṣé, nígbà tí mo torí bàbá yẹn sọ̀rọ̀ yẹn, mo wá rẹ́rìn-ín. Mo ní ṣé bàbá yìí ò mọ̀ pé bí bàbá wa Ọọ̀ni bọ́jọ́ orí wọn ṣe kéré, tí wọ́n dẹ̀ tó yà gbé wọn sí ipò àgbà náà ni wọ́n lò, ipò àgbà yẹn ni wọ́n lò, ipò ọgbọ́n yẹn ni wọ́n lò, ipò ìmọ̀ òye eléyìí tí ọba Sólómọ́nì tó béèrè lọ́dọ̀ Ọlọ́run tó dẹ̀ fi rí ìgbésí ayé rere tó fi rí lò, òun náà ni bàbá wa Ọọ̀ni lò ń bẹ̀ yẹn. Làákàyè tí bàbá wa Ọọ̀ni ní, bàbá yìí ò ní. Òun kò ní. Ìyẹn ló yẹ kí ojú máa ti irú bàbá yìí.
Ẹ gbọ́ comment tó tẹ̀lé. Wọ́n ní Ọ̀yọ́ people should be disappointed in your utterances. Ó pàdé àgbà lọ́nà, oníkókó ẹ lọ́gbọ́n. Tó bá jẹ́ pé àgọ̀ ló bá dàgbà ńkọ́?
Ló bá dàgbà ńkọ́?
Ẹlòmíì wá dáhùn pé àbí.
Àbí o.
We are aware of Aláàfin territorial control expanding to Dahomey, Cotonou, etc. Which territory belongs to Ọọ̀ni? Okay, ẹlẹ́wàá ní abọ́ rẹ̀ no, abọ́ rẹ̀ ní Aláàfin tí Aláàfin yá nípò báyìí ni alábọ́run ṣe di ẹ̀wù tọ̀ ndélé sọ́nbí. Ẹni mi wá ní don't forget that your forefather Aláàfin is a warrior and a messenger. Ọọ̀ni always send him errands, and more so Ọ̀yọ́ land belong to Ògbómọ̀ṣọ́ and ọmọ Fúlàní. The slave era is over. Aláàfin is nowhere to be found. Ah, tọ̀ comment táwọn èèyàn kọ ni o. Ìyẹn jẹ́ bẹ́ẹ̀. Ẹlòmíì tó wá ní ẹnìkan tiẹ̀ ń fi ọ̀rọ̀ yẹn rẹ́rìn ni.
Ẹ yẹ rí.
Ó ń fi ọ̀rọ̀ yẹn rẹ́rìn.
Dábàá ní message, I mean comment la máa kà. Ọlọ́run dùn wá nù ni.
Ẹnìkan tó ń pe bàbá yìí ní ológógóró. Ṣé èèyàn, ṣé ní tilẹ̀ tó lọ́hùn, ṣé èèyàn lè mu nǹkan kéèyàn sọ̀rọ̀ bí elé?
Bẹ́ẹ̀ ni.
Èèyàn lè mu nǹkan kó máa sọ̀rọ̀ bí elé.
Ẹnìkan ní bàbá yẹn pé kólòsì lórí ṣe wọ́n. Ẹnìkan kọ síbẹ̀ náà. Ṣé rí, àwọn ni wọ́n sògbàdo mọ́dì tí wọ́n fi sọra wọn di aláwàdà Ẹdìyẹ.
adìyẹ.
Ẹ rí i pé nígbà tí a kọ́kọ́ béèrè ètò, èmi náà, àwọn gbólóhùn tí mo dún, ó dàbí pé ó fẹ́ le díẹ̀.
Ó fẹ́ le díẹ̀.
Kò sẹ́ni tí yóò kọ́kọ́ gbọ́ ní ẹni tó ní làákàyè tí kò ní kọ́kọ́ wò pé "Ah, lẹ́nu yín, ẹ̀yin àgbàlagbà tẹ́ tún pera yín ní olóyè láàrin ìlú, bàbá ń fa ìlẹ̀kẹ̀ báyìí, nǹkan tí ìlẹ̀kẹ̀ yìí ṣe, wọ́n ní nǹkan tó ṣe, nǹkan tí kìíní mo wọ́n tí wọ́n bá ní wọ́n bò gògóró, wọn ò parọ́ o."
Mọ̀ ṣùgbọ́n àwọn èèyàn kan sọ pé ẹ pé bírú bá ṣe wà yẹn tán dégò, pé ọ̀mọ̀wé ni máa ń dégò.
Wọ́n lè dégò ọjọ́ orí wọn nígbà tójú wọn ò bá ríran dáadáa mọ́, ó ṣeé ṣe kí wọ́n dégò.
Ṣùgbọ́n kàwé inú fídíò.
Nítorí àti rìn. Ẹ mọ̀ pé bí àìríran dáadáa mọ́, tí wọn ò bá dégò bẹ́ẹ̀ yẹn, wọ́n á máa ṣubú kiri ni. So ìyẹn ìgò tí wọ́n dé yẹn, ìyẹn kọ́ ni ìgò wípé ọ̀mọ̀wé ni wọ́n. Wọ́n dẹ̀ lè mọ̀wé kí làákàyè má sí bẹ́ẹ̀. Wọ́n mọ̀wé, wọn lẹ́kọ̀ọ́, wọ́n ní ìmọ̀. Èèyàn lè nímọ̀ kó má lẹ́kọ̀ọ́.
Ẹ tó bá gbọ́n nímọ̀, ó yẹ kán mọ gbo àwọn.
Ìmọ̀ ọ̀tọ̀, ẹ̀kọ́ ọ̀tọ̀. Ẹni tó bá nímọ̀ tí ò lẹ́kọ̀ọ́, àìlẹ́kọ̀ọ́ á bàmọ̀ yẹn jẹ́ mọ́ ọ lára.
Ṣé mọ̀kímọ̀ náà wà ní?
Ìmọ̀kímọ̀, èèyàn lè nímọ̀kímọ̀. Bẹ́ẹ̀ ni. Ẹ wò bí ṣe rí bàbá yìí ló ni wọ́n jẹ́ ká máa yọ̀ṣù tètè sí wọn báyìí nítorí nǹkan tí wọ́n sọ. Wọ́n ní téèyàn bá ń kọrin tórin náà ò dùn, ó yẹ kó máa fi tí ara ẹ̀ gbọ́ wípé orin tóun kọ yìí, ó má kù díẹ̀ kí àtò. Àmọ́ ṣá, mi ì bá bàbá wí o.
Ta lẹ tún wá bá wí?
Bẹ́ẹ̀ ni, mi ì bá bàbá wí.
Ta lẹ bá wí?
Ohun tí bàbá ó jẹ ni ò jẹ́ kí bàbá ó gbọ́n.
Tọ̀.
Inú àwọn tí Aláàfin Owóadé, mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ wọn o, nítorí ipò yẹn, ipò ńlá ni. Nínú àwọn tí bàbá ń bọ́, àmì tí Aláàfin ń bọ́, àwọn ni bàbá yìí.
Ṣé tẹ́ bá ń sọ báyìí ni pé Aláàfin ló kó ọ̀rọ̀ ìsìn lẹ́nu pé wọ́n sọ?
So Ṣe rí tí ó bá ẹnu tó ọwọ́ tó ń bọ́ èèyàn yóò ti yé yín nísìn, kò sí bó ti wù kó rí, àfi ká ẹ máa sọ àwọn ọ̀rọ̀ kan àti sọ nǹkan tó jẹ́ ẹ̀tọ́, nǹkan tó jẹ́ right. Aláàfin ti ra, ó ti ra àgbà bàbá yìí. Aláàfin ti rà á. So ó ti wá gbé ó ti gbé ọmọdé lé wọn lọ́wọ́. So àgbà wọn ò lè pàṣẹ mọ́. Àgbà wọn ti di àgbà wípé ká má lè sòótọ́ nítorí nǹkan tá a jẹ. Wọn níṣẹ́, wọn lè dára wọn bọ́. Mo dẹ̀ mọ̀ pé ó lè ṣeé ṣe kí wọ́n má ní ọmọ tó wúlò, nítorí táwọn ọmọ wọn bá nífọ̀n tí wọ́n lè kanná tí bàbá yìí mọ̀ mọ̀ láti ìpìlẹ̀. Tẹ́ bá wo bàbá yìí, àní kì í wọn wà responsible sẹ́.
Tí Yorùbá bá lọ sí ogun, Yorùbá ṣẹ́gun.
Àṣẹ.
Kí wọ́n sọ pé kí wọ́n lọ wọnú gbogbo inú ìwé pátákó ibi tí Yorùbá ti pàdé ogun tí wọ́n dìfìtì Yorùbá rí. Ọ̀ọ́ni tí ń bá Aláàfin du oyè, mi ọgbà wípé Aláàfin ẹgbẹ́ Ọ̀ọ́ni ń bá Aláàfin du oyè o. Ọmọ ó yẹ kó mọ̀ pé Aláàfin ni àgbà ọba. Aláàfin mẹ́bí Ọ̀ọ́ni gan nígbà tí nǹkan fẹ́ dàrú, bí wọ́n bá bẹ Aláàfin kókó kó dáríjà wọn. Tó bá bá Aláàfin tí má bá du ipò, ó ti ṣìnà o. Ó ti ṣìnà o, ẹ sọ fún bẹ́ẹ̀, ó ti ṣìnà. Kò yẹ kó bá Aláàfin dupò rárá rárá. Aláàfin bàbá rẹ̀.
Láti kékeré wọn, ó ṣeé ṣe kí wọ́n má tọ́jú ọmọ. Tó bá jẹ́ pé àwọn ọmọ wọn, wọ́n nífọ̀n wọn lè kánná tí wọ́n ń tọ́jú bàbá wọn, wọn ò ní di ẹni tí wọ́n máa gba tí wọ́n ra àṣẹ àgbà wọn tí wọ́n ti fowó rà á.
Aláàfin ní wọ́n jẹ́ ọ̀ní bàtà wí kọ̀lẹ́tọ̀ àti bàjì wọn bá dòye. Bóyá àwọn olóṣèlú kan kan, bóyá wọ́n wà ní wọn ní fíìmù báyìí ní kò yẹ kó lè máa ṣe bẹ́ẹ̀, kó lè gbọ́ alájọ. Ọ̀ọ́ni kì í sọmọ Oòduà. Bẹ́ẹ̀ ni, Aláàfin ọmọ Ọ̀rànyàn ni. Nígbà tí wọ́n fi wà ní péréko, kò sẹ́ni tó lè bá Aláàfin dúró yè. Aláàfin ni wọ́n kọ́ nígbà tẹ̀yìn alága tẹ̀yìn alága tẹ̀yìn Aláàfin ni alága gbogbo lọ́balọ́ba nílẹ̀ Yorùbá yìí. Ó sì ní àgbà ọba nílẹ̀ Yorùbá yìí. Kò sẹ́ni tó lè bá dùn láíláí. Ẹni tó bá bá dùn, ó ń jọ òun ni. Ẹni tó bá bá dùn, ó ń jọ òun ni.
Ń jọ òun ni.
Ẹni tó bá dùn, ó ń ṣe alájọbí. Kò sí ọba kankan nílẹ̀ Yorùbá káàró jire tó lè máa bá Aláàfin du oyè tàbí lè bá du ipò. Aláàfin làgbọ́ ọba o. Àwọn tí wọ́n bá dù, kí wọ́n lọ tọrọ àforíjì.
Wọ́n lọ túbá.
Wọ́n lọ túbá lọ́dọ̀ rẹ̀, wọ́n lọ túbá. Ọ̀ọ́ni tí ń bá Aláàfin du oyè, mi ọgbà wípé Aláàfin ẹgbẹ́ Ọ̀ọ́ni ń bá Aláàfin du oyè o. Ọmọ ó yẹ kó mọ̀ pé Aláàfin ni àgbà ọba. Aláàfin mẹ́bí Ọ̀ọ́ni gan nígbà tí nǹkan fẹ́ dàrú, bí wọ́n bá bẹ Aláàfin kókó kó dáríjà wọn.
Ṣé Aláàfin tòní àbí tàná?
Aláàfin tẹ tọ́lọ yìí.
Aláàfin àná.
Aláàfin àná tọ́lọ yìí. Wọ́n wá bẹ Aláàfin, èmi àti Ògúnmọ́lá, ó ti kú báyìí o, àti àwọn mẹ́ta ni. Bàbá Ògúnmọ́lá, Chief Ògúnmọ́lá, èmi lájọ lọ síbẹ̀, lájọ lọ sí Ilé Ifẹ̀.
Nígbà tí wọ́n wá tán, bàbá náà wá tó rẹ́yìn náà lọ.
Nígbà tí wọ́n wá tán, Ọgbọ́n tó wí o, ọgbọ́n ọjà ọmọ mi ló ṣe. Aláàfin ló bá fún Ọọ̀ni.
Ọ̀ọ̀ni.
Nígbà tá a fi lọ, ó ṣe dáadáa ńgbà náà. Bó ṣe ó ní bàbá òní Aláàfin tó sọ fún èmi, bàbá àti bàbá Ògúnmọ́lá nìyẹn. Bó ṣe á di, ó ṣe á yí bírí tó wá di pé ó wà fọdà rẹ̀ wí Aláàfin. Kò sí Aláàfin ilẹ̀ Yorùbá, kò sí ẹni tó lè bá Aláàfin dúró. Ẹni tí ìbá dà bẹ́ẹ̀ tí ó lè ní Benin. Àmọ́ Ọọ̀ni, bóyá àwọn olóṣèlú kankan, bóyá wọ́n wà ní wọn ní fíìmù báyìí, kò yẹ kó lè máa ṣe bẹ́ẹ̀, kó lè gbọ́ alájọbí.
Wọ́n ti fowó rà á. Ẹ sà, ẹ mọ̀ mi o, abẹ́ẹ̀kọ́?
Àgbọ́yé.
Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ńlẹ̀ ti rí pẹ̀lú mi. Ǹjẹ́ àgbà mi ṣe é rà yá? Ó ṣòro. Kódà àgbà ẹgbẹ́ mi kò lè ra àgbà mi rárá, àyàfi tèmi ó bá ra àgbà mi. Ó tán. Ó yẹ kẹ́ ẹ mọ̀ ní ṣókí ní nǹkan tí mo sọ yẹn. So tí àgbà bá ti wà tó jẹ́ pé àtijẹ àti mu ẹ̀, tàbí tó ti fi ọjọ́ àárọ̀ ẹ̀ tó fi ṣòfò, tí kò ṣe ẹ̀tọ́ tó yẹ kó ṣe nígbà tó wà lọ́dọ̀ọ́, irú nǹkan báyìí máa ń wáyé. Ọ̀rọ̀ ńlá ni o. Tẹ́ bá wò wọ́n dáadáa, ẹ̀yin náà wò ó, appearance shows the manner. Ẹ wò wọ́n, Ẹ̀rí ìmúra wọn, wọ́n ń sọ níbẹ̀ ńgbà wọ́n rí i pé ìmúra wọn yẹn náà kò tiẹ̀ kò bá àfáà mu, kò bójú mu. Wọ́n sọ nínú ẹ̀, wọ́n ní tí ò bá jẹ́ pé ó bọ́ sí pàjáwìrì táwọn fi wà báyìí. Mo ní, "Ah! Irú pàjáwìrì wo náà ní bọ́ sí? Ìjọ wo lẹ délé mi tẹ́ ẹ bá mi ní ìbàkúbà? Ẹ lè bá mi ìbàkúbà, kò ṣeé ṣe." Ẹ̀yin náà wò ó, ìbàkúbà náà ni wọ́n bá wọn, náà ni a fi rí wọn ní ìrìkúrì.
Àwọn míì lè máa wò pé bóyá torí pé kì í sọmọ Ọ̀yọ́ ni àwọn ọ̀rọ̀ kàǹgbàkàǹgbà báyìí ṣe ń jábọ́.
Mo máa fẹ́ràn Ọ̀yọ́ o, mo máa fẹ́ràn Ọ̀yọ́ o. Bàbá wa Aláàfin tí wọ́n gbéṣẹ̀, kò sí nǹkan ibì kan tí mo ti lè rí wọn nínú ayélujára, máa wò ṣáá ni. Máa ń fẹ́ gbọ́ ọ̀rọ̀ wọn nítorí wọ́n máa ń wú mi lórí pọ̀. Mo nífẹ̀ẹ́ Ọ̀yọ́ gan, àmọ́ ẹ rí, tí n bá nífẹ̀ẹ́ èèyàn, á jẹ́ pé mo rí ẹ̀kọ́ tó dáa kọ́ lára irú ẹni bẹ́ẹ̀ ni.
Bàbá ilé òwú
Kì í ṣe irú àwọn bàbá eléyìí ńlá sọ pé ẹ rí pé nìkan sọ nínú comment yẹn pé, "Ah, bàbá yìí dẹ̀ ń dójú ti àwọn ará Ọ̀yọ́." Ẹ rí pé àwọn ni wọ́n ń fẹ́ kí àwọn èèyàn máa wá sọ̀rọ̀ tí ẹ rí pé comment kan wà mẹ́ẹ̀ náà tó ní àwọn ará Àgọ́dọ̀yọ̀ wọ́n ti ṣe bákan. Ẹ mọ̀ pé irú nǹkan bẹ́ẹ̀ yẹn náà ò ṣe máa sọ lórí kínní. Ẹ̀yin náà wò, ta ló wá jẹ́ kí irú ẹni yẹn kó sọ irú ọ̀rọ̀ bẹ́ẹ̀? Ṣebí bàbá yìí ni wọ́n ní ẹrú kan ní mú ní búgba ẹrú, àbẹ́ẹ̀rí nǹkan bẹ́ẹ̀. Ẹ téèyàn gbogbo nǹkan téèyàn bá fẹ́ máa ṣe tàbí téèyàn fẹ́ máa sọ, kéèyàn máa yẹ̀ wò dáadáa. Àmọ́ mo ní mi bá wọn wí, nǹkan wọn ò jẹ́ ni ò jẹ́ wọn ó gbọ́n.
Ọ̀rọ̀ mọ̀ rí báyìí o. Ọ̀dà ìkan náà tún wà. Ọ̀rọ̀ Àmàrúfù wà lára àwọn ọ̀rọ̀ kan táwọn èèyàn kan náà sọ. Wọ́n ní Àmàrúfù náà wà lára àwọn ọ̀dàlẹ̀dálẹ̀ tó ń dalẹ̀ gbogbo rògbòdìyàn tó wà nílẹ̀ ìrú pẹ̀lú àwọn ọ̀rọ̀ tó ti sọ sẹ́yìn àtẹ́lẹ̀ tí wọ́n tún sọ tó Àmàrúfù sọ àti irú àwọn bàbá bíi eléyìí, gbogbo wọn lápapọ̀, gbólóhùn wo lẹ lè sọ fún wọn?
Ní tèmi bàbá wa Aláàfin ni màá kọ́kọ́ sọ nípa wọn. Ẹ rí i pé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí wọn ó rọlẹ̀. Bàbá wa Aláàfin ò sọ àwọn ọ̀rọ̀ kan tó jẹ́ kínní mọ́.
Kódà tó fi mọ́ gbogbo àtàn lọ sẹ́kọ̀ọ́, wọ́n kàn kíra wọn, oníkálukú jókòó sáàyè ẹ̀.
Wọ́n ti ṣe rí, bàbá Aláàfin ti ń rí àwọn nǹkan kan. Wọ́n ti ń rí i wípé àwọn kan wà tó jẹ́ pé táwọn bá ń tẹ̀lé gbogbo ọ̀rọ̀ wọn àbí àmọ̀ràn wọn, ó ṣeé ṣe kí iyì ẹ̀yẹ àwọn yẹn, ó ṣeé ṣe kó máa lọlẹ̀. Wọ́n ti ń rí wọn náà ni ẹ ṣe rí i pé àwọn nǹkan yẹn ó ń yàtọ̀. Inú tiwa dẹ̀ ń dùn. Ẹ rí i pé mo ti sọ nínú fọ́nrán kan rí tá a ṣe tí mo ní òǹwòran làwa o, àwọn ni wọ́n wà lórí fídíò. Mo ní tí wọ́n bá gbára wọn mú, ẹ rí i pé àwa máa máa gbéra pọ̀n sẹ́yìn ni o. Àmọ́ ṣá, tí wọ́n bá mú igi lásán tó bá fi gbá ara wọn báyìí, àdá làwa tó jẹ́ ọmọlẹ́yìn máa yọ o. Nǹkan tí mo sọ ń bẹ̀ nìyẹn. Nígbà tí bóyá ọ̀rọ̀ mi yẹn ó ṣeé ṣe bó dé tí Aláàfin, ẹ rí i pé Aláàfin ti ń ìyàtọ̀ ti ń wà. Tí ì bá sí àwọn rúsídà wọ̀nyí tí wọ́n tún bẹ̀rẹ̀ gbogbo irú àwọn ọ̀rọ̀kọ̀rọ̀ wọ̀nyí, ẹ rí i pé ìyàtọ̀ ti ń wà. Èrò gbà ọkàn tèmi tẹ̀ ní pé irú àwọn wọ̀nyí ló yẹ kí wọ́n wá máa bá Aláàfin pé ọ̀rẹ́ là wá kọ́rẹ́ àìwọ́ta kọ́ta ó yá, ẹ̀yin àti Ọọ̀ni, ṣebí ipò tí kálukú òde tí ó fi lẹ̀ ó dáa.
Aláàfin mélòó ló ti jẹ lọ́yọ̀ọ́? Aláàfin kan ṣo tó ti jẹ láti gbà wáṣẹ̀, ṣóun ló sì wà ńbẹ̀ ni? Àwọn tó ti jẹ tí wọ́n ṣe é tó dáa, wọ́n lọ.
Gbé wọn.
Àbí bẹ́ẹ̀ kọ́? Àwọn tó ṣe é tó kù díẹ̀ káàtó, wọ́n lọ náà ni. Kí ló wá dé tá a kúkú jókòó ká ronú pé àti pé a ṣe eré o, àti pé a ṣe eré o, oníkálukú ń lọ ni. Kí ló dé tá a wá ṣe eré? Kí ló dé tá a fi wá àlàáfíà láàrin ra wa kí kálukú tó get out? Àbílẹ̀ ayé náà kọ́? Àbípò náà kọ́? Ẹ jẹ́ kí n fi nǹkan kan kà ńlẹ̀. Níjọ́ kan, mo ń wá adìyẹ mi kan, ó ti tó bí ọjọ́ mélòó kan àárí àwọn ògbẹ́, bóyá wọ́n ti jí gbé ni. Mo á ń lọ tún abẹ́ ọ̀gẹ̀dẹ̀ ṣe mẹ́ẹ̀ẹ́jọ́ kan ni mo wá rí, mo rà ń gbóòórùn, mo yẹ wo bẹ̀, mo rí pé ah, ìyẹ́ adìyẹ wá ń tà ní ìdí ń yọ mẹ́. Mo wá fẹ́ fi ọwọ́ mú ẹsẹ̀ tó ta gangan yẹn pé kí n jù sínú odò. Mo á rò pé ìdín, mo wá yí dà, mo yí dà yẹn, nǹkan kan wá wá sí mi lọ́kàn gbàm pé ah ah, ò ń sá fún ìdin, ò ń sá fún ìdin. Ńgbò bá yá náà ńkọ́? Bó ti wù kí o wọ gan fúnra rẹ tó ń sá fún ìdin, kó o pẹ́ tó láyé, wàá sáà lọ náà ni. Ibi wọn bá bò ẹ́ mọ́, ṣé ìdin yẹn náà kọ́ ni yóò jẹ́ ìhun tó ń sá fún yẹn? Mo ronú gan jọ́ tí à ń wí yìí o. Tó bá jẹ́ pé gbogbo ẹ̀dá náà ló bá ń rò bẹ́ẹ̀, ipòkípò tóun kéèyàn wà láyé ló ti mọ̀ pé ẹ̀mí yẹn á lọ ọjọ́ kan, wọ́n á gbé òun jù sínú kòtò, ojú tóun ràn wọ́n yẹn, ibẹ̀ nìdí ó ti kọ́kọ́ yọ jáde. Ẹnu tó jẹ́ pé ẹnu àṣẹ ni, nǹkan tí n bá wí bẹ́ẹ̀ ni, àṣẹ tí n bá pa náà ni, kò sẹ́nìkan mọ́ tó tún gbọ́dọ̀ rí àṣẹ yẹn. Inú ahọ́n yẹn tó fi ń sọ̀rọ̀ yẹn, ìdí ó jáde ń bẹ̀. Tó bá jẹ́ pé gbogbo ẹ̀dá ní bá wa ń rò bẹ́ẹ̀, ọpọlọ ẹ tó ló ní, ìdí ni ó jẹ́ jáde. Kí wàá ní problem yẹ̀yẹ́ náà tù, èèyàn ò jẹ́ nǹkan kan. So gbogbo eléyìí tí bàbá yìí ń sọ yìí, gbogbo eléyìí tí mo rò pé bàbá wa Láàfin ti ronú dé àwọn area yẹn náà ni wọ́n ṣe bẹ̀rẹ̀ sí soft pedal wọn. Ó ṣeé ṣe kí wọ́n ti ronú dé àárín yẹn. Ẹ wo bàbá wa Ọọ̀ni náà, ẹ̀yin náà wò ó, anywhere tóun kí wọ́n lọ, ẹ wo bí wọ́n ṣe máa ń ṣe bẹ́ẹ̀. Wọ́n ń ṣe níṣe wípé ipò yìí àwọn wà ń bẹ̀ náà ni, àwọn kan ló ti wà ń bẹ̀ káwọn tó débẹ̀. Ńgbò bá tún pẹ́pẹ́pẹ́, wọ́n á pẹ́, wọ́n á gbó, wọ́n á tọ́, wọ́n á fọ́ pa, wọ́n á fèrègì jóbì, àgbóhéwú, àgbààgbà hómù hómù. Ẹ o, àgbòrákòrò báyìí ti ìjàpá o, àgbófà ni òun náà ti tìgbín. Bàbá wa ní ẹ̀pẹ́pẹ́pẹ́, agbára lọ́wọ́ Elédùmarè, ẹ̀pẹ́ láṣẹ o, ẹ̀pẹ́ lórí ìtẹ́. Wọ́n ti wò wípé ńgbò bá yá náà, ṣe báwọn bàbá wọn, ṣebí wọ́n wà ńbẹ̀, wọ́n lọ náà ni. Ẹ rí i pé ìwà yẹn ni wọ́n hù káàkiri gbogbo àgbáyé, ibikíbi tí wọ́n lọ. Iyì yẹn dẹ̀ ń wà ńbẹ̀. Anywhere tí wọ́n dé, ńgbà wọn bá ti họ́bù ara wọn yẹn, wọn ò fira wọn sípò pé ọba ni mí, gbọ́dọ̀ ṣe báyìí, gbọ́dọ̀ ṣe báyìí. Ẹ wá wo iyì tí àwọn èèyàn kò síbi tí mo ti lè rí outing Ọọ̀ni, orí máa ń wú ni. Ìyẹn ni bàbá wa Aláàfin, mo rò pé àwọn náà ti wá wò ó ni wọ́n fi rọra ń ṣe kíni wọ́n jẹ. Àwọn búrú àwọn bàbá yìí, Almaroof, káwọn náà ronú Awuyewuye àwọn kan ló ti ṣe é sẹ́yìn tá à rí wọn mọ́. Àwọn kan wà wọ́n ti ṣe é sẹ́yìn, kì í ṣe pé wọ́n kú o, àmúṣá ìgbà lónígbà ń lò ní wọn ò sí mọ́, wọ́n dẹ̀ sì wà láyé. So ìyẹn ló yẹ kí àwọn náà wọ́n wò, àwọn náà ṣe kí ni wọ́n gbogbo advice tí wọ́n bá fẹ́ fún Aláàfin, wọ́n dẹ̀ wò pé Aláàfin sá ti ń yàtọ̀.
Bẹ́ẹ̀ ṣe fún àwọn tí wọ́n ń ṣègbè, tí wọ́n sì ń sọ̀rọ̀ nípa ti ìlú Ọ̀yọ́, ìyẹn nípa ti Aláàfin, òsì Aláàfin ìlú Ọ̀yọ́ nǹkan kan lápapọ̀, wípé Aláàfin ni olórí aládé gbogbo. Àwọn míì náà wà ní igun míì tí wọ́n sọ pé Ọọ̀ni Ilé Ifẹ̀ ní sẹ́ẹ̀. Ṣé ara igun kejì yẹn lẹ́yìn wà? Kí sì ni àmọ̀ràn
Ẹ má jẹ́ kí a sọ pé a wà ní igun kan.
Mò ń béèrè ni.
Nǹkan tí àrùn ojú ni, kì í ṣàrùn inú. Kò sẹ́nìkan kan tó fẹ́ sọ níbi tí wọ́n bá ti sọ pé Aláàfin àgbà ọba kíníkan ní kíníkan, ẹ rí i pé ẹni tó bá ní làákàyè lẹ́sẹ̀kẹsẹ̀ máa sọ pé ẹ má ọ̀rọ̀ tẹ̀ sọ yìí ó kù díẹ̀ káàtó. Ibo lójúmọ́ ti mọ́ wálé ayé, ṣebí ìfẹ́ yìí náà ni. Ìfẹ́ òye, ìfẹ́ òdáyé, ibi ojúmọ́ ti mọ́ wálé ayé, àbẹ́ẹ̀kọ́ ni wọ́n wí. Ó dáa, pre-assumption wa ní pé ìfẹ́ gangan tẹ̀ ní Ọlọ́run kọ́kọ́ dá. Àbẹ́ẹ̀kọ́ ni ló wà. Ó dáa, kí wá ní problem wa?
Tó túmọ̀ sí pé kò ní onígun òjé.
Ẹgbẹ́ nǹkan ẹ̀hún náà ní ká sọ.
òkodoro bẹ́ẹ̀
Àrùn ojú ni, kì í ṣe àrùn inú.
Ó dà, bó bá jẹ́ ẹ ṣeun, ọ̀rọ̀ rẹ ò, ẹ̀yin èèyàn wa, ẹ kí àwọn èèyàn ní ṣókí kẹ́ pé nọ́mbà
tó inú mi dùn, ayọ̀ mi kún wípé bàbá Amúlùúdùn, èmi àtọmọ mi Bẹ́mbẹ́yẹ́kẹ́, Ọlọ́run ò wípé gbogbo bó ṣe fi wá lọ, Ọlọ́run wípé ká ti di ẹni àná, a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Inú mi dẹ̀ dùn wípé gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, ẹ̀yin Afẹ́nifẹ́re, inú mi dùn wípé a tún ríra wa báyìí, a tún gbọ́ra wa. Lágbára lọ́wọ́ Elédùmarè, àwa náà la mọ̀ wá o, ẹ̀yin náà la mọ̀ bá. Orúkọ tèmi, Olóyè Odùṣínà Yunus Ìdòwú, ni mo jẹ́ amúlùúdùn gbogbo ìlú Lábàìwá, Ìtòkò Titun. Ní oṣù kejìlá, mo tún fẹ́ jẹ Siriki Adin Central Mosque, Ìtòkò Titun ní Abẹ́òkúta ń bí bákan náà. Ó wá di olóyè rẹpẹtẹ. So nọ́mbà ìbánisọ̀rọ̀ mi 08034275939. Lẹ́ẹ̀kan sí, 08034275939. Ẹ ṣé púpọ̀.
Tọ́ ẹ ṣeun o, Olóyè Yunus Odùṣínà, amúlùúdùn ìlú Lábàìwá ní Ìtòkò Tuntun l'Abẹ́òkúta. Ẹ̀yin èèyàn wa, ọ̀rọ̀ rèé, kí lè rò tí ẹ já mọ́ lójú òpó ìfi èrò ẹni hàn sí comment section. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ mi, Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ́ ń pè mí lónìí lónìí. Ẹ ti wò ó lónìí Bẹ́ńbẹ́yẹ́kẹ́, ẹ máa pín fáwọn ẹlòmíì lónìí.
Bẹ́ńbẹ́yẹ́kẹ́.
Àjọ̀dún àdìrẹ àti àṣà 2025 wọlé dé. Ẹ̀yin èèyàn lù ú, ṣé ẹ ti ṣe tán? Ká tó fìtàn tó tó balẹ̀. Àṣàní and Àdùkẹ́ Foundation níbàṣe pẹ̀lú ATJ Textiles tún ṣàgbékalẹ̀ Third International Àdìrẹ and Cultural Festival tí àkórí rẹ̀ ń jẹ́ ipa àjogúnbá wa, ọ̀nà àṣelà. Ọjọ́ Monday 10 títí di Saturday 15 oṣù kọkànlá ọdún 2025 ni yóò wáyé ní Aláké Hall, Abẹ́òkúta Club, IBB Boulevard, Òkèléwó, Abẹ́òkúta, láago 10 òwúrọ̀. Fún gbogbo ọjọ́ náà, àwọn ohun tí yóò wáyé ni ìdíje àdìrẹ ṣíṣe, ìrìn àjò afáralókun, ètò àyẹ̀wò ìlera ọ̀fẹ́, ìdíje ìbílẹ̀, àpésọ àsọyé symposium, ìṣàfihàn ìmúra, fífi ìwé lọ́lẹ̀, ìkẹ́kọ̀ọ́ nípa àdìrẹ, eré ìbílẹ̀, ẹ̀dínwó lórí ọjà, oúnjẹ àtàwọn mímu tìbílẹ̀ wa. Àwọn ọba ọjọ́ náà ni Ọba Professor Saka Mátẹmilọ́lá, Olówu tìlú Òwu, Ọba Joshua Olúṣẹ́gun Ògúnṣọlá, Ọ̀rúndà ti Ọlọ́rundá. Àwọn ìyá ọjọ́ náà ni Chief Mrs Bọ́lá Ọbásanjọ́, Ambassador Chief Mrs Si Fọlárìn, Olórí àgbà Adijat Bámidélé Mátẹmilọ́lá, Olórí Aminat Tẹ̀mílọ́lá. Nínú àwọn àlejò ọjọ́ náà ni Ọ̀mọ̀wé Ṣẹ̀yẹ Kẹ́hìndé, Babátúndé Kèlání, Ọ̀mọ̀wé Abímbọ́lá Òní, Alàgbà Dúnní Adéṣíjì, Alàgbà DS Akínyẹmí, Ọ̀mọ̀wé Fúnmiláyọ̀ Brain àtàwọn èèyàn jàǹkànjàǹkàn tá a lè dákọ̀ wọn tán. Àjọ̀dún àdìrẹ àti àṣà 2025 láti ìpìlẹ̀ wa títí dé àgbáyé, má ṣaláì wá o.
Ẹ máa bá wa wo Bembeyeke TV. Tẹ́ bá dẹ̀ ti wò tán, ẹ máa bá wa share ẹ̀. Ó kún fún ọgbọ́n, ó kún fún ìmọ̀, ó kún fún òye, ó dẹ̀ tún kún fún àṣà àti ìṣe, pàápàá tilẹ̀ Yorùbá.